Kí ni lọ́mọ nígbà tá ò lè? Ìwà ni, ìwà ni o. Tọ́jú, tọ́jú o, tọ́jú o, ìwà rẹ̀, ìwà rẹ̀ yìí. Gbogbo ènìyàn ló fẹ́ràn adùn ọ̀pọ̀ òyìnbó. Ṣùgbọ́n ègún ara ẹ̀ lélẹ̀ ìwọ. Tọ́jú o, tọ́jú ìwà rẹ̀, tọ́jú o, tọ́jú o, tọ́jú o, ìwà rẹ̀ o. Ṣàbẹ̀sùn fàpọ̀rọ̀ rí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́. Kí ni lọ́mọ nígbà tá ò lè? Ìwà ni, ìwà ni o. Àwẹ̀ rọra, dákun rọra ṣe o. Rántí pé òun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là. Tọ́jú, tọ́jú o, tọ́jú o, ìwà rẹ̀, ìwà rẹ̀ yìí. Gbogbo ènìyàn ló fẹ́ràn adùn ọ̀pọ̀ òyìnbó. Ṣùgbọ́n ègún ara ẹ̀ lélẹ̀ ìwọ. Tọ́jú o, tọ́jú ìwà rẹ̀, tọ́jú o, tọ́jú, tọ́jú o, ìwà rẹ̀ yìí.
Ebere, Give me my food.
Papa.
I'm feeling hungry.
The food will soon be ready.
Ah. Àwọn Yorùbá ló sọ̀rọ̀, ó sọ pé ebi tó máa wọnú tọ́dọ̀ mi tó ń wọ̀bẹ̀ o.
Ebere, ngwa carry water go give Popsi, ma come give am the food.
Nke nkwano, kupụta m nike m na ya, this my own food.
Onwe ihe na-eme gị n'isi. I say make you carry water go give your papa, you dey talk another. You wan chop before your papa? Make you take before you carry that water come.
Where is the food? Ah! Ana m abịa, ana m abịa. Ah. What is this? How you throw away food like this? You no see road? Eh? Abeg go get me another food, jare.
Papa! Papa, Nkechi has fainted o.
Fainted herself.
She's not breathing again.
Eh? Oh. Hey. Nkechi. Hey! Hey! She don faint o. Hey. How you can?
Papa!
Oh, help me carry her. Yeah. Yeah.
Okay, sir. Yeah, Chief Uche wa mi right. Oh, all right, sir. All right, sir. Chief Uche, your attention is needed at the doctor's office.
Where is the doctor place?
Just follow this route, the first room by the right side. Auntie, you have to calm down. Àwọn nìkan ni doctor pè now. Ẹ lọ jókòó.
She's my sister now.
Please, just stay back. Please, let him go.
Bẹ̀rẹ̀, chere, chere, ọmọ abịa.
Chief, sir.
Yes.
Thank God now your daughter is getting better. So, but kí ni kankan tó fà á tẹ́ fi jẹ́ kí stress wọ ọmọ yẹn lára tó gbogbo level yẹn kó tó di pé gbé wá sí hospital?
Ada fún yín o, doctor. Mo ò fún stress ẹyọ kankan. Iṣẹ́ ilé àbúrò ẹ̀ ló máa ń ṣe. Gbogbo iṣẹ́ tó wà nílẹ̀ òun ló ń ṣe àbúrò ẹ̀. Ó wá ń dáná, òun wá fẹ́ ṣàfihàn wa ní oúnjẹ. Bó ṣe faint nìyẹn. Ìgbà tó faint ni wọ́n fi rush ẹ̀ ó wá sí hospital. Kò sí wàhálà tó ń ṣe.
Okay, I think I get your point. Like, ó dà pé ẹ really mọ nǹkan gangan gangan tó ṣẹlẹ̀ sọmọ yín. Your daughter, she's 3 months gone.
Hey! Onye gburu ya?
Meaning?
Ta ló pa?
Oh, no, ẹ get nǹkan tí mò ń try àti sọ fún yín. Kò sí èèyàn tó pa ọmọ yín. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé ọmọ yín ti lóyún oṣù 3.
Eh?
Come again.
As in ọmọ yín ti ní oyún oṣù 3. 3 months gone.
3 months pregnant. Doctor, gbogbo nǹkan mọ́ gbà. Èyí tó sọ yìí mọ́ ọ̀gbà. Ó dàbí pé ọmọọṣẹ́. Tó bá jẹ́ pé ọmọọṣẹ́ ni ó ní sọ fún mi pé ọmọjọ́ wo ni tó máa tó lóyún 3 months á lè jọ ń gbénú lẹ́. Ah, I did not believe you. Mọ́ ọ̀gbà, mọ́ ọ̀gbà.
Chief, ṣé ẹ rí, iṣẹ́ mi ni tí mo mọ̀ dáadáa ni. Pẹ̀lú result tó wà níwájú mi tó mú wá láti lab, ọmọ yín ti lóyún 3 months.
Ó ti lóyún oṣù 3.
3 good months.
Ìyẹn ló wá ń kí mi pé congratulations. Ṣé èmi mọ́ fún lóyún ni? Ṣé èmi mọ́ fún lóyún? Ọmọ mi, orúkọ mi ni Uche Ikechukwu wa. Ẹyẹ méjì tó ń jàṣà. Eégún burúkú àbí takòlè lẹ́yìn. Orí bíntì ìkàkópa. Ó ti lóyún. Ẹ kò lè. Ẹ ṣé mo lè lọ wò ní wọ́ọ̀dù ẹ?
Why not? But kó tó di pé ẹ lọ, mo fẹ́ sound àwọn kankan fún yín tẹ́ máa take note. Máa kọ àwọn oògùn kan fún yín tẹ́ máa need àti lọ get. And secondly, ẹ need àti jẹ́ kó máa ṣe wàhálà púpọ̀ mọ́. So and very very important kẹ́ ẹ tètè wá register fún antenatal lọ́dọ̀ wa bíbá.
You score point. Orí sọ, but máa jẹ́ kó mọ̀ pé èmi kọ́ ni máa wá register ṣe antenatal àbí wetin you call am now. Ṣé yẹ but jẹ́ kí n lórí. Thank you. Thank you. Thank you so much.
You're welcome.
Nkechi. Bele. I don't reach doctor office. He tell me say they don't discharge you now.
Bompa, ẹ̀yin ṣì ń dùn mí o.
Hey, Nkechi, ẹ̀yin ń dùn ẹ́.
Kedu ebe Ebere nọ?
On our side.
Okay.
Sorry, oh. Make we dey go house.
Eh?
Yes.
Ngwanụ, biko bịa nyetụ m aka.
Hey. Yeah. Sorry. Sorry.
Chere gogodo ka anyị slippers m.
Ah! Sorry. Sorry, Pẹ̀lẹ́. Because.
You okay now? You do okay.
Papa.
Nkechi.
Sir.
Doctor tell me say you don't pregnant.
Somebody got a
Papa, mi ò lóyún o.
Oh, no.
Mi ò lóyún.
3 months pregnant.
Papa.
Oyún mi mo mọ lọ ní. Eh?
Papa.
Shut up! I'm a number chief.
Papa,
No, you know me. And you people know. You want to tarnish my image.
Papa, biko drop on my.
Biko.
Drop the cutlass.
I beg you, make I drop waiting. I no fit drop anything.
Papa, Papa, biko, Papa, biko, ba alaba, Papa, biko.
Nkechi, you dey tell me say, oh, mama.
Mi ò mọ̀ ọmọ, ama mo ma Papa, biko.
And somebody pregnant you under my roof. And you know me. Hey, you know me, oh, you know me. Not be today. Uche, Ikechukwu one. Ẹyẹ méjì tó ń jẹ̀ṣà. Ego burúkú àbíta kò lè lẹ́yìn. You are not telling me say, oh, mama.
Ama mo ma biko.
You wey I no believe say they don't disvirgin you. So somebody now come disvirgin you. Abi? Upon my roof.
Papa, biko no, biko no, Papa.
Osigini biko. Osigini biko.
Papa, ngwa.
Oye jẹ́wọ́.
Papa, biko no, no. Papa.
Okay.
Oh, ya wa to me ne.
Well done.
Good afternoon, sir.
Naim? My friend, did you know her?
Yes.
Okay, fine. My name na Uche, Chief Ebubedike 1, Isala. So I need to talk to you.
Idikwa sure? Oh, yeah, what to?
Let's go. Let's go up. I said, let's go up.
Okay, okay. Go ahead.
I didn't know your house. You move first. Move.
Papa. Papa, you sure?
Move.
Kolapo lorúkọ mi, sir.
Kolapo. Now Person. Okay, fine. Kọ́lápà. Wọ́ ṣé ìwọ ló fún ọmọ mi ní oyún?
So, something like that, sir.
Eh? Kí ló wí?
Bẹ́ẹ̀ni, èmi ni mo.
Ah, that's better. Something like that. Again, something like that. Ìgbà tó ti sọ fún mi sìn pé ìwọ ló fún lóyún, kò sí wàhálà. Ṣé ó yé? Ó kò jẹ́ pé eyín ọmọ òsì yẹ kí n farabalẹ̀ ni. Kó tó di pé èèyàn máa mú ọmọ, ó máa fún lóyún. Ká sọ pé ó farabalẹ̀ ń sìn ni. Ọmọ wa, ọmọ á tọrọ ẹ̀ náwó mi kó tó di pọ̀ fún lóyún. Ó wà fún lóyún tó ń sìn, ẹsẹ̀ máa wá fẹ́ tọrọ ẹ̀. Àbí? Ọ̀rọ̀ yìí ò lè. Àwọn nǹkan kéékèèké ló máa kọ̀ọ̀kọ̀ fún ẹni, ló máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ó yẹ?
Mistake ni. Mo ń try to decide pé kí n wo how possible it is, the possibility of it being possible that you possibly be at home when I possibly want to possibly come.
I like this your English. Inú mi dùn pé ọkọ mú mi ó kàwé, possibility or no possibility. Wọ́n kò sí nǹkan tó kàn mí pẹ̀lú possibility. Ṣé ó yẹ? Nǹkan tí wọ́n kàn mí ni pé ó fẹ́ wá bá mi, àbí? Èmi dẹ̀ ń sìn, mo ti gbéra mi wá pẹ̀lú ọmọ mi, mo ti gbé wá. Àwa ló ń rí, àwa tó fẹ́ wá bá, àwa náà lọ́wọ́ ń wájú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kò lè, wọ́n máa kọ list fún ẹ, kó kékeré, kó lè wá ṣe kíni, kó wá mú ìyàwó ẹ, kẹ́ máa lọ. Àbí yín kọ́? Ní ọ̀dọ̀ tiwa, ó máa gbádùn wa. Tó bá sọ pé yíbò, yíbò tó ń tójú, tó mú yan àánú ẹ tójú rẹ̀, ṣé yẹ? À ń gbà nǹkan púpọ̀ lọ́wọ́ èèyàn, kó kékeré la máa kọ̀ fún ẹ, tó kọ̀ra lọ, kó kékeré la máa kọ̀ fún ẹ, ṣé ó yé? Ìwọ pẹ̀lú ìyàwó ẹ, ẹ dẹ̀ á dẹ̀ ṣàdúrà, ẹ máa lọ láyọ̀ àtàláfíà. Ó rí i pé ẹ̀yin méjèèjì ẹ mọ̀ ṣe ara yín. A very handsome and she's beautiful also. Ó tún ga, ọmọ mi náà ó ga. Ọmọ ẹ̀yin méjèèjì ọmọ àjòrà wọn gan. Ọlọ́run ti ké yín. Ṣé ó yẹ? Inú mi dùn pé ó kàwé o. Àwọn òbí wọn rìn ní school, ó kàwé. Possibility or no possibility. Thanks so much. Ẹ mọ́ gbà fún ẹ. Olórí ẹ̀rẹ́ o. Àwọn Yorùbá ló sọ pé ká má bòpò lólólólò. Yes. Òun rèé. Ó kò sẹ́ni tó máa fún ọmọ wa lóyún tó máa sá lọ o. Ikú ni ọ. Ikú lè lè ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tó fún ọmọ wa lóyún tó sá lọ o. Àti pé ìwọ nìkan kọ́ ló máa jẹ̀yẹ, gbogbo ẹbí ẹ ló máa jẹ o. Kò sí pé ẹ ṣèbí mo ṣe mo fẹ́ àánú fìyà. Wo gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ jáde.
Mi ò sá lọ, sir, mi ò sá lọ.
Bó ti wù ẹ́ kó sá.
Mi ò sá lọ, sir.
Ó lè sá. Náà ní kó má sá. Àmọ́ wàá gbádùn mi.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ manager yóò máa fẹ́ yé mi mọ́. Even manager tí mo gbọ́kàn lé gan, yàmàyàmà ló ń ṣe mí mọ bí mo ṣe fẹ́ ṣe báyìí.
Ìwọ náà ní sùúrù, kí ló fẹ́ fowó ṣe tó ló tó fẹ́ kó fẹ́ close? Kí ló fẹ́ close?
Registration tí mo sọ ni next week ló máa close.
Oh, ti school. Oh, pẹ̀lẹ́. Kí ló wá fẹ́ ṣe báyìí sìn?
Ṣòrí tó bá tiẹ̀ rí 20,000 yá mi, màá dẹ̀ fi kún èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, màá lè lọ sanwó yẹn.
20,000. Ah, ìyẹn kéré nǹkan tó lọ́n ṣe. Kí la wá jọ rẹ̀ fún tí mo lè yẹn 20,000? Ọ̀rẹ́ mi o. Ẹ dúró, o rántí last month tí Honorable Kaka wá bíbá ẹ̀?
Ah ah, ó ti bó tó bí 2 months sísìn.
Wọ́n láwọn fowó kan rẹ̀ pé kò fún mi, òde kò jíṣẹ́. No, ó sọ fún mi pọ́n fowó rẹ̀.
3,000 mo rántí.
3,000. Kí ló wá ṣẹlẹ̀ sí?
Nǹkan tó tún ṣẹlẹ̀ níparí oṣù yẹn ni ò jẹ́ n rí yọ.
Lára, ó sọ fún mi pé 3,000 yìí ó kí n yẹ ẹ pé ó lò pé tó bá di ending of the month ó máa fún mi. Wọ́n ní 2 months, ending of the month ti kọjá o.
Bọ̀ bóyá màá san gbogbo ẹ̀ papọ̀ ní month parí jọ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. So 3,000 yẹn èmi ò ní gbà lọ́wọ́ ẹ̀, mo yẹ ẹni yẹn kó lọ lò yẹn.
Ó mọ̀ kó máa ń fọ́ ni. Ó mọ̀ kan tí mo sọ 20,000, ó wáyà mi 3,000 kò lè tó lọ́nà.
Ẹ ní sùúrù, ṣé ìwọ tí mo yá tó jẹ́ 3,000 mi mọ́lẹ̀ tó sọ fún mi pé wàá fún mi nítorí bá parí tó fún mi ni màá yá 20,000 tó máa dá padà fún mi.
Ìtọ́jú pé kò rí báyìí náà.
Ẹ jọ tó yẹ lọ.
Ẹ ṣe bí transfer náà ṣe fún mi, ṣé wàá lè tó yẹn ni?
Irú ìwà wo ló wù yẹn rán? Ó wo ẹni tó máa fẹ́ títí tí ń lé yìí, ó rí. Àfihàn Ìbò.
Àwọn Ìgbò tó jẹ́ pé àgàgà ibi tó ti lọ fẹ́yàwó yẹn, ìran wọn ló burú jù. Ó ṣẹlẹ̀ sọmọ ọ̀rẹ́ mi kan rí. Kò sí kan tí wọ́n béèrè tán. Gbogbo nǹkan tó ń béèrè tán báyìí ni lọ̀rẹ́ mi yẹn kó lẹ̀. Gbogbo nǹkan tó ló fẹ́ ta tán torí pé kó lè mi tọ̀pù nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn. Tí ò bá dẹ̀ fún wọn, tógun-tógun tógun-tógun náà máa fi bólúwẹ̀ ṣe.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mo ṣe mistake ni. Ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń blame mi. Ṣé mo mọ̀ mọ̀ ni? Mo ṣe mistake ni. Mo tẹ̀ sọ fún mo ní kó lọ ṣe. Àgbà tó lọ gbé bàbá àti everybody wá bá mi kí wọ́n ní kí n ṣe.
Kò ṣe ní gbé fámìlì ẹ̀ wá. Ó máa gbé fámìlì ẹ̀ wá dandan nìyẹn. Ìwọ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ìbá ṣe pé ojú kòkòrò ń dẹ̀ láàmú, ojú kòkòrò obìnrin ń dẹ̀ láàmú, ṣé òun rẹ̀ ń tó lè fẹ́ ni?
Ẹ wá solution nǹkan tá a máa ṣe yìí.
Ah, èmi mọ nǹkan tá a lè ṣe sí eléyìí o.
Because tèmi bá lè handle ẹ̀ máa sá lọ ni.
Wàá sá lọ bo?
Because ibo ni wọ́n á gbọ́mọ fẹ́ lòmíì.
Níbo ló fẹ́ sá lọ? Ta ló fẹ́ dẹ́ràn sí lọ́rùn? Ẹni tó bímọ ọ̀ràn náà ló máa pọ̀n.
Ẹnìkan kọ́ ló bímọ tó ń bímọ ọ̀ràn ni.
Ìwọ tó lọ fún lóyún náà ló máa ṣẹ̀tọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Kò síbi kankan tó ń lọ.
Àjọ máa rán ni.
Láyéláyé ò lè lọ. Ò lè lọ o.
Bọ̀dá mi, ẹ káàárọ̀. So tí mi bá jáde, ẹ ní sọ fún mi pé wà ń bí. Ah, kí ló ṣojú yín tó kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Màmí, kí ló ṣe wọ́n? Orí náà fi ń dáhùn.
Ó ti bímọ ọ̀ràn ni. Bẹ́ẹ̀ ló ti lọ fọmọ Yíbò lóyún.
Ah! Ibo! Bọ̀dá mi, Ibo!
Ibo òun ṣèyàn ni.
Ah, okay. In which part of the East gangan gangan lẹ ti fún yàn lóyún? Ibo ti Ibo!
Wọ́n kúrò wájú mi jọ.
Ah! Ibo! Bọ̀dá mi, how far?
Ṣé o lè má jẹ́ nǹkan tí bàbá yẹn bá mi sọ ṣá? Ó ní kí mi wá kọlẹ̀kùn náà ká tó sọ wọn kan.
Bọ̀dá mi, courtesy demand pé téèyàn bá fẹ́ wọlé onílé náà, ó máa kanlẹ̀kùn. Ẹ já wọlé, já wọlé.
Wọ́n nonsense wo ló ń sọ? Ṣé rí orí rò pé mò ń ṣe ń bá yín? Èèyàn ní pé kí ni mo sọ, kí ló ń sọ?
Ẹ̀yin lẹni wọ́n ní kẹ́ wá kanlẹ̀kùn.
Àníyàn ní pé kí n kọlẹ̀kùn náà, which means I have to pay before they welcome me.
Ooo, ẹ ó bá ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá ni tó máa ní kéèyàn sanwó ìyá gbọ́, bàbá gbọ́.
That's rubbish.
Òyìnbó má lẹ̀ ṣe sọ. Òyìnbó má lẹ̀ sọ. Ẹ máa rọ́mọ Yorùbá ńlẹ̀ tẹ̀ tẹ̀lé tó fi jẹ́ ọmọ Ìgbò lẹ lọ tẹ̀lé. Ẹ wo ilẹ̀kùn tán ní kẹ́ wá kàn yẹn. Ẹ jẹ́ tètè lọ́wọ́ àwọn èèyàn tó lówó lọ́wọ́. Kán lè bá yín kàn dáadáa, kán lè rí sí.
Yeah, o ṣe òtítọ́. Tó máa mọ nǹkan tó máa sọ kó dákẹ́ ẹnu ẹ̀.
Ṣé bí nǹkan tẹ́ sọ náà ni mò ń dá sí? Bẹ́ẹ̀ lẹ́ni ìtẹ̀lé yín.
Ẹ ṣé wàá bọ́lẹ̀ ńgbà yẹn?
Ẹ̀yin kọ́ lẹ gbé mi wá ni, ẹ máa ṣe bọ́ọ̀lẹ̀.
Hey, bros, na so e dey happen o. You have to pay for knocking o. If you no pay, they no go open door for you. And if they come open door for you, you will still have to pay again. But one thing wey I go just tell you be say, make you dey pray to meet nice person. Shey you get now? And if you come meet the nice person, you will still have to pay another money again. And if they close door, you go still have to pay another money for closing door.
Wait, may I ask you? Is this how it happens, or is it not because I be Yoruba born and won't punish me? I be waiting.
See as you dey talk.
See, we are all Nigerians.
You think say e dey easy to marry from our tribe? You think say e dey easy? Why you no ask me why I never marry since? See, to marry from where I come from, na big gbese o. Na true I dey tell you like this. In 2 months now, I go be 40 years and I never still marry. Shey na 20,000 naira wey I dey collect from where I dey work na I wan use marry? You no know how much they say make I bring? 1 million naira where I wan see am? When I wan gather the money together?
Ah.
See, for Igbo land, e no easy to marry o. Ah, e no easy at all.
So I said I should come and see you and ask about the knocking on the door thing. Come hear me, sir.
Yes. Èmi mọ̀ pé kò lè yí ẹ, but kò sí téèyàn tó bá kànlẹ̀kùn, wọ́n máa ṣílẹ̀kùn fún, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Kò sí bó ṣe lè ṣe, wọ́n máa sanwó ìkànlẹ̀kùn. Àwọn Yorùbá ló bọ̀, wọ́n sọ pé ọwọ́ lọ́wọ́ síwájú ọjọ́, ìlú lọ́wọ́ síwájú orin. Ọ̀sìn bí.
Bẹ́ẹ̀ni, sir.
So gbogbo ẹ̀ ọ̀rọ̀ kékeré ni, nǹkan kékeré ló bá dé. Ṣé ó yẹ ọmọ àsanwó kékeré nítorí pé mo rí i pé ọmọlúwàbí èèyàn ni ẹ.
Ẹ ṣé, sir.
A máa ṣe gbogbo ètò bó ṣe jẹ́ kó lọ.
So, kí ni next step báyìí?
On behalf of my family, tá bá ti ṣe meeting tán, a máa kọ list wá fún ẹ.
List for what?
A máa kọ list, ó jẹ́ kó ti yí ẹ nǹkan tí mo mìn bí ìgbà tí bó ṣe rí mi yọ, ẹ bàbá olóyè ni mí o ní village, I'm a chief.
Oh.
Ṣó yé? So èèyàn dẹ̀ ń láti ṣe nǹkan bó ṣe jẹ́ kó rí.
Okay.
So kò sí wàhálà, máa rán mọ́ mi sí ẹ.
Okay, then máa fi ránṣẹ́ sí mi.
Ẹ ọ tàbá ti fi ránṣẹ́ sí ẹ, èyí tó bá tó kù lẹ́yìn ẹ̀ máa jẹ́ kó gbọ́. Ṣé yé? Á dẹ̀ máa ṣe according to the writing.
Tradition.
Yes.
Okay.
So inú mi dùn pé ilé aláyọ̀ ló wá.
Okay.
Kò jù bẹ́ẹ̀ lọ, máa rán mọ́ sí ẹ.
So mama expect.
Máa expect ẹ.
All right.
Okay.
Ẹ ṣé gan sir.
You are welcome.
Thank you, sir.
E be like say you dey mad. E be like say you dey craze for head. Àwa jáde látàárọ̀ ká tó padà sínú room, ṣé kò wọ́n mọ̀ pé ẹ kò ti clean room?
Ẹ má bínú, èmi nìkan ni mo wà ní duty, and besides, mo ti sọ fún cleaner pé kó clean yàrá yín.
Dúró náà. Kí ló ṣe rẹ̀ náà? Ṣé kò yẹ lẹ ṣe fleet room? Ah!
Ẹ má bínú.
See, my AC no dey cold. E no dey chill at all. E no dey blow cold.
Ẹ má bínú.
You know how much I dey spend for here?
Ah, gentleman, gentleman.
Ayé gentleman máa bàjẹ́.
No, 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 no. I'm very sorry. Don't be offended. Oh, madam, please don't be offended. You know, when you're talking to a lady, you have to be gentle with her. You know, she's a lady.
Murphy, Murphy, stay money.
You mad now.
Tiba, Tiba. Hey guys, take it easy. Mr. Man, you said when a guy is talking to a lady, you should do what?
yeah, I like that you understand. You know, she's a lady.
Okay.
So when you're talking to her, you have to be gentle with her.
Obi, tí àwọn àgbàlagbà méjì máa ń sọ̀rọ̀, títí ẹ̀, o tún pa lórí.
Ṣé lè lówó ilé ayé ẹ̀?
E be like say
Kò yẹ kó máa
Ẹ tí ò lówó rí.
Tó
G-Money, Baba, you no pure o. Na only you dey feel this mannequin since. Na we, na jedi we dey smoke.
Na you no wan smoke Mali na.
Murphy.
Baba.
Murphy. Ṣé o fẹ́ jẹ́ kí n bínú sí ẹ báyìí ni?
Baba, wetin I do?
Ṣọlá pé because say I don dey look you, I no even talk, but you believe pé wọ́n kún mi ṣá. Ṣé e make sense make I dey change am for you, bra?
Baba, wetin I do now?
Twin say you dey hear me.
Baba, na
Ṣé ó make sense kí guy kó introduce Peter sínú house?
Baba, na you no know more.
Ká dẹ̀ ti torí pé percentage ẹ̀ ó lò ká dẹ̀ gbá wọlé pé òkè kó ṣiṣẹ́ fún wa, and this is the first job. Iṣẹ́ tó máa kọ́kọ́ ṣe àárò mi ààrẹ jẹ́ ara rẹ̀ anything.
Baba, na Umaru now.
Na you no know Murphy. Im aboki no dey come on time.
Àbókí Murphy kò ń dé bọ̀rọ̀, àwa tí mo ti cast. Àbókí ò ń dé bọ̀rọ̀, èmi ò ń gbéṣẹ́ fún.
Ṣé ọpẹ́ Ìjẹ̀ṣà lèmi o? Òṣó máa lo things, máa gbowó mi, Ọlọ́run.
Iná jó. Lórí kókó ń jó. Lórí kókó ń jó. Lórí iná jó. Lórí kókó. Lórí kókó. Iná jó.
You follow me.
Okay, sir. Baba, everybody know Umaru now, make I call am. G-Money, I go burst your bubble now.
Murphy. Murphy.
I go call am now. Tí ó bá dé ní bíbá ẹ̀ pa mí.
Murphy.
Tí Umaru bá kanlẹ̀kùn after 5 days ẹ̀ pa mí.
Ó better.
Oya.
Murphy.
Èmi mọ Murphy.
Ẹ má mọ Murphy.
Hello, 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 Umaru. Umaru, why you dey fuck up like this now? I give $5,000, make you remove $1,000, make you bring the $4,000 wey remain. Since you no bring am.
Olórí burúkú.
Oya go push that way. Na Umaru be that. Na Umaru, Umaru enter, enter, enter Umaru.
Ayé rẹ̀ kó wọlé.
Enter. Baba, I dey tell you, G-Money.
Ṣé owó ló gbé wa?
Guy, next time if you wan call person, make we know if person wey you call.
Umaru ló gbọ́ bọ̀bọ̀ sílẹ̀kùn jọ.
Ọ̀gbẹ́ni ṣílẹ̀kùn.
Mo sọ fún iṣẹ́.
Open the door now.
God go punish you.
You no know Umaru for Oshodi.
God go punish you.
Ẹjọ́ ìfẹ́ bá pọ̀. Ní kò sílẹ̀kùn, Umaru ló ń bọ̀. Ẹ̀ ń ṣe bí wèrè. Umaru wọlé jáde.
Àwùwà. Àwùwà.
Àwùwà Tálẹ̀.
Àbá. Àbá.
Tálẹ̀.
Àwùwà.
I think you still remember my face.
Yesterday.
You be my friend now.
Yeah, now, everybody, stand up.
Welcome, sir.
You better move.
Yes, sir.
Let's go outside.
Move.
You be my friend now.
Stand up.
Yes, sir.
Move. Move.
Yes.
Move. Move. Ah, hey, don't touch.
Sir.
Àwọn abẹ. Move.
Come on, yeah, tell it.
My friend, stand up. No, no, come up. Come and stand up.
Sir.
Ṣé rí àwọn tí ó wà níbà?
Yes, sir.
I wanted to deal with them for like 30 minutes.
Yes, sir.
So after that, take this man to barrack and deal with him.
Okay, sir. Everybody. Go.
Tọ́jú o, tọ́jú o.
Good afternoon.
Good afternoon.
Please, Can I have a drink, please?
What do you want? What type of drink?
Any cold drink, please. Any cold drink.
Soft.
Yes, please. Yes.
You must take this one. It's very, very cold.
Ah, thank you very, very much. Thank you very much. Sorry, sister. I want to have a word with you.
Myself?
You know, I've been going round and I've never seen a lady as beautiful as you.
Really?
Yeah, you know, it's not easy for a guy to, you know, express himself to a lady like you. And if you give me a chance to just express myself to you, you know, I'm going to treat you right, you understand? I swear, if you just give me just that chance, I really like you. I really do like you. Just that chance, I'll treat you right. I promise you.
What you are trying to say in essence is that you want a relationship.
Definitely.
With the way I'm looking at you, you must be an Igbo guy.
Definitely. My name is Emeka.
Igbo guy.
Emeka Nwosu.
From where?
For me, most state.
Ṣé wàá lè bá mi sanwó nǹkan tó rà? Kó kúrò ní ṣọ́ọ̀bù mi àbí kémi kúrò níwájú ẹ̀?
I don't understand.
As in, sanwó nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Pay for what I gave you.
This is small now. I'm going to pay for this. You need to understand what I'm trying to tell you. I really like you.
I don't understand you. I don't, for the fact that you are an Igbo guy, you are disgusting me. I don't want to see you. Mi ò fẹ́ rí ẹ, mi ò gbọ́ ohun tó ń sọ, mi ò gbọ́, mi ò gbọ́. Ah!
It seems you don't understand what they say about Igbo men. They are rich in the pocket. Oh.
Kọ́ni burúkú kúrò wájú mi kó sanwó nǹkan tó rà. Níbo ni ìpàdé ọlọ́jà ta sí wín?
I will.
Emeka kọ́. Obiano ni. Gbogbo nǹkan tí wọ́n tó rà lọ́wọ́ mi fún mi. Etí ń dùn ẹ́. Màámi, ẹ kúlé. Ṣé bọ̀dá mi ti pè yín?
Ó ti pè mí.
Ǹjẹ́ ìgbọ́ adúrú owó tán ní ká wá san lọ́dọ̀ ìyàwó wọn ni lórí pa fẹ́ kan lẹ̀kùn. Tá a bá fẹ́ wá mú ìyàwó èlò náà máa ní ká mú wá. Ah, ọ̀rọ̀ yìí ti sú mi, kò yé mi mọ́ o. Mo ní ká ti rádúró owó yẹn.
Má bàbá fẹ́ ṣe introduction lásán, wọ́n lọ ka dúró owó yẹn. Ẹ kò sí nǹkan tá a máa ṣe, á máa wá náà ni. Torí àti rókolóko kún, ti rókolóko kún kó tó gbẹ̀ pàṣẹ. Ó ti lọ yọ̀kọ́ tó yóò ti gbé ká gbọ́. Ní dandan ká wà wọn bá bẹ̀rù. Ìgbà tí wọn kì í jú ọjọ́ àwọn ọmọ tiwa náà bí báyìí. Tó yẹ pé wọ́n kàn máa fira wọn ṣìyàwó sàrà ni. Tó bá ti lọ́kọ báyìí wọ́n máa bẹ́ lọ síbẹ̀ ni. Wọn ò ní gbà kankan. Tó bá yẹ pé àwọn náà máa ń gbowó ribiribi bí wọ́n ṣe ń gbowó yìí ni, wọn á mọ ìyàwó yẹn lò, wọn ní máa fìyà jóbìnrin.
Ẹ màámi, ẹ mà kàn sọ bẹ́ẹ̀ mà ni. Ẹbí mi náà láwọn ọ̀rẹ́ Ìgbò tó ti wà nílé ọkọ. Mélòó nínú wọn nínú wọn dùn? Ẹ mọ̀ pé tó má ti bá gba gbogbo owó yìí lọ́wọ́ wọn bí ẹni pé wọ́n tà wọ́n ni. Wọ́n yàtọ̀ sí ẹrú tí wọ́n tà tó ń gbọ́ change ẹ̀. Because ó kọ ẹ̀wọ̀ ọ̀rẹ́ mi èyí tí kí náà ti ń porúkọ ẹ̀, Amaka.
Ọkọ ẹ̀ gbá ojú ẹ̀ lójú mi, ẹ̀rọ Ọlọ́run bá mi. Nígbà tí màá béèrè lọ́wọ́ ẹ̀ kí ló dé, ó ní bóun ṣe ń forí yìí látijọ́ táwọn ti fẹ́ra wọn nìyẹn. Nígbà tí ìṣe ọ̀ràn ò dẹ̀ kúrò ńbẹ̀, ó lówó táwọn fámílì òun ti gbà lọ́wọ́ ẹ̀. Ibo ni kò ti rí? Ìyá ẹ̀ tó yẹ pópó ni. Èló ni ìyá ẹ̀ ń gbà? Ibo ni kò ti rí? So ibẹ̀ ló máa kú sí, bí ìyá yẹn ṣe máa gẹ́ tó fi máa kú síbẹ̀ nìyẹn. Nítorí pé gbogbo lọ́wọ́ wọn ò sọ pé kán bá lè wọn, kò ní kán pọ́n wọn lé. Ó kàn jẹ́ pé bó dẹ̀ pé àṣà tiwọn lọ́dọ̀ wọn nìyẹn. Àṣà tí wọ́n ní wá torí tiẹ̀ lọ fẹ́ kí ni màá ní mo fẹ́ lọ fẹ́, èmi ò lè fẹ́ Yíbò o. Ṣùgbọ́n ọkùnrin tí bá máa fẹ́, Yorùbá tí bá máa fẹ́, èmi náà máa rí dájú pé gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ bọ̀dá mi pátápátá ló máa kó lè.
Má ìwọ má ṣe yẹn o. Àdúrà tiẹ̀ sọ́lọ́run ni wípé kí Ọlọ́run kó pèsè ọkọ alálùbáríkà tiẹ̀ fún ẹ, tó máa ṣe ìyá, tó máa ṣe bàbá, tó máa ṣẹ̀gbọ́n, tó máa ṣàbúrò fún ẹ, tí èdè tiẹ̀ tó máa yé, títí ẹ̀ náà máa yé ẹ. Òun ni o. Tọkàn ẹ máa balẹ̀ ńbẹ̀, ẹ̀ ń gbagbá ẹ̀ ń gbà wo yẹn mi ò rí sí. Ìfọ̀kànbalẹ̀ lójú nílé ọkọ. Kì í ṣe pé kò ta a lè gbẹ̀san o. Wọ́n ní má faru yàrá, ẹni tó bá faru yàrá kì í jẹ́ ká ró tán. Tèmi nìyẹn o.
Ó ṣàṣà ìṣá máa ṣètò ẹ̀, kò ní jẹ́ ti sàrà.
Báwo lẹ lọ́jà lénìí?
Ẹ wo, láti ta tèmi, ó ti kúrò ńbẹ̀.
Ọlọ́run ṣe wọn dúpẹ́ fọ́lọ́run.
Ibi tí ẹ̀ ń pa mí kí lẹ́sìn.
Mo ṣe ti ṣe mo ti ṣe mo ti rò fún.
Kó jókòó. Kọ́lẹ̀pọ̀ ó wà very lucky gan. Ó mọ̀ pé njọ́ yẹn tó ó kọ́lẹ̀kùn. Ó mọ̀ pé nǹkan ló ṣe fún ẹ. Ká sọ pé ìwọ ni ó lọ ó tilẹ̀kùn yẹn padà. Ó máa tọwọ́ mi sọ ni. You are paying another money. Àmọ́ ẹni tó bí ẹ ṣí, òun náà ló tì í. Kí lè pẹ́ ó kú oríire. Ó rí pé gbogbo ẹbí mi ó ti tẹ́wọ́ gbà ẹ́. Ó rí ìwọ pẹ̀lú mọ́ mi ẹsẹ̀ ìsara yín ni. Ọlọ́run ó lè yín pọ̀ ní.
Fine, thank you.
Come to our house.
Papa, ngwanu, were nke gị.
Okay. Kọ́lápọ̀, see this kola. In our village, we used to talk one proverb, say, he who brings kola brings life. To our next step, a máa ṣe meeting. Èmi pẹ̀lú àwọn ẹbí mi. Tá bá ti ṣe tán, a máa fún ẹ ní list. Another list. Ṣé o fẹ́ ṣe wedding pẹ̀lú ìyàwó ẹ? Tó bá ti ṣe, kó mú ìyàwó ẹ kó máa mú lọ. Ṣó yé? Kò ní sí wàhálà. Ṣó yé? Nǹkan tẹ́mi náà fẹ́ ṣe nìyẹn. Àmọ́ ọjọ́ wedding yẹn ní ìlú wa, Kọ́lápọ̀, má bà nǹkan jẹ́. Má bà nǹkan jẹ́ gan-an. Má bà nǹkan jẹ́ débi pé àwọn èèyàn gan á mọ̀ wípé mo bà nǹkan jẹ́.
Papa, ọ gịnị ka ị na-akọ ihe a? Ọkwa wedding biko, biko, eji m Chukwu ayọ gị, achọrọ m okwu.
There is no fight. Mo fẹ́ kó mọ̀ pé ọkọ mọ́ mi big man ní èèyàn ni. Tá máa ṣe ìnáwó. Àwọn Yorùbá lọ
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni.
àwọn Yorùbá lọ sọ̀rọ̀, ọ̀ ní kí ló wé màá yín lọ. Ó ní ẹ̀ẹ́tẹ́ èèyàn tó bá fọwọ́ lò yìí tó máa kò nójú. Ọ̀ gẹ̀ẹ́tẹ̀.
Mo get it, sir.
Tẹ́yọ̀ tó máa fọwọ́ rò yìí tó máa kò nójú.
Bẹ́ẹ̀ni, sir. Okay, sir.
Sọ kò sí wàhálà. Ṣé yẹ mo ní yóò ní ẹ lára kò ní pẹ́ lára. Ṣé yẹ? You're my good in-law. You're my good in-law. Mú kan. Drink something.
Ee, dúró, wọ́n ní captain béèrè mi.
Látàárọ̀ ṣé ẹ tí yọjú sí wọn ni? Àti pé báwo ni catfish tán ní kẹ́ bá wọn fi sílẹ̀?
Catfish. Catfish báwo? Gbogbo catfish tó wà lèmi ti tà tán o.
Ẹ̀ta kí ni?
Wọ́n order fún fine. Àti wọn ò dẹ̀ béèrè mọ́, so èmi ti tà fáwọn customer.
Ṣé mo pọ́ ti sanwó catfish yẹn fún mánéjà ṣá? Wọ́n dẹ̀ ti ń wá yín látàárọ̀, wọ́n ti ń béèrè yín because wọ́n láwọn fẹ́ fi jẹun láàárọ̀ yìí ni.
Báwo náà ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo fẹ́ fi ra mi ṣe catfish ni?
Ẹ bọ̀ kò le tó yẹn àǹtí. Ẹ lọ sọ́dọ̀ mánéjà àbí kẹ́ lọ sọ́dọ̀ captain kẹ́ lọ explain ara yín fún wọn, ó ṣe wá le tó yẹn.
Báwo mo ṣe fẹ́ explain? Tó tó gbé catfish mi wọ́n tún dalẹ̀ náà.
Ẹ ṣì ń dúró síbẹ̀ ṣì ń rojọ́. Ẹ lọ explain ara yín fún wọn.
Manager.
Manager. Ṣé ọmọ bá dáadáa ṣe wọ́n fẹ́ jáde wọn ò jáde wọn lè lọ máa dúró mọ́.
Gbogbo yẹn ti sú mi.
Tẹ bá rí nígbà tí bàbá yẹn bá mi sọ̀rọ̀, ó máa mú list wá. Mo tún wí pé ṣe bí mo ti ṣe kan tẹ́lẹ̀.
Ó pòrókò 100.
Mo tún sọ pé wọ́n máa mú list wá fún mi, list marriage. Ṣé mo fẹ́ para mi ni? Ṣé ó lè tó yìí láti fẹ́yàwó ni, màmí?
Blender. Màámi. Standing fan. Bọ̀dá mi, tó bá yá yín ẹ máa dá list yín padà síbi tẹ́ ti gbé wá kán amend ẹ̀. Kí ló dé?
Ẹ́
Kán amend ẹ̀ náà.
ṣé ọmọ yìí tí mo lọ sọ fún list ₦15,000 lọ́gbà lọ́mọ kó tó kọ list fún mi, èmi mo ra báyìí àti pépà fún wọn.
15 what? 15,000.
Ẹ wò ó,
Ní nǹkan tán táìpù. Màámi, ha mo dáhùn bọ̀dá mi. Ṣé ó kọjá pé ká fẹ́yàwó ni? Ká sanwó orí ẹ̀ ká mú wọlé. Ẹ́ tí wọ́n wá láì jọba ìlú. Tí wọ́n fẹ́ lọ jọba ìlú ẹ̀jọ̀ kí ni irú list wo lẹ fẹ́ lọ fún máa gbé fún yín? Tọ́mọ wọn bá ti délé wa tán sìn kò ní jẹun mọ́.
ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ lọ jákẹ́. Ẹ jẹ́ ká wá solution sí nǹkan tó kọ yìí. Torí pé kí ni o ti róko lóko kún kó tó gbẹ̀pà sí. Ṣọ́rọ̀ mi ti yẹ. Bá a ṣe máa mọ nǹkan tá a máa ṣe sí nǹkan tó ń gbé kalẹ̀ oníkẹ́yẹ ká mọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ̀ sọ yẹn àpọ̀rọ̀ ni kò kápẹ́rẹ̀.
Màmí, ẹ̀ ń take me easy. Màmí, wọ́n fẹ́ pọ̀ ọmọ yín lójú ẹ̀mí, ẹ̀dẹ̀ ń jókòó, ẹ̀ ń wò, ẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń ṣe ṣé bábí ọmọ ṣe ń ṣe leléyìí ni. Ẹ̀ ibo mo fẹ́ rí ₦1.5 million? Ẹ̀ èló mo ń pa salary mi ló tẹ̀, èló mo ń pa.
Bọ̀dá mi, ẹ̀yin náà lè fà á. Ẹ ṣe bẹ́ẹ̀ rí yóò balẹ̀, ẹ fún lóyún, ibo ló wù yín? Ó ti wù yín.
Wà sórí tó máa wọn tó máa sọ dákẹ́ ẹnu ẹ̀.
Ẹ̀yin náà mo yẹ gbé.
Ẹ bọ́ ọmọ wí o, ẹ máa ṣe léṣe o.
Mo ti dákẹ́, ẹ̀kú ní jẹ́ ká sọ.
Tó máa wọn tó máa sọ máa sọ nǹkan mọ́.
Ẹ gbé jẹ́ ká attend sí bill tó wà níwájú yín gbà yín.
Màmí, ṣé mo fẹ́ lọ jalè ní báyìí ni?
Ẹlẹ́dàá mi tiẹ̀ ní jẹ́ kó jalè, ìran mi ò jalè rí. Nítorí pé ó fẹ́ fẹ́yàwó, ò ní jalè. Bá a ṣe máa ṣe léyìí la ṣe máa mọ́nà ẹ̀ o. Tó ẹ pé bá lẹ́bi bàbá gidi ni. Ṣebí táwọn náà bá dá sí lọ́tún tán dá sí lọ́sì, ṣebí ó máa dó didi ni.
Kí lẹ̀yin náà tún sọ yìí? Ẹbí bàbá bá wò, Ọlọ́run ní jẹ́ kí mi gbé ṣòro tèmi lọ síwájú wọn. Ẹbí bàbá tí wọ́n fáwọn exist. Tí báyìí pé bọ̀dá mi tó dáadáa kú dálẹ̀, kí la máa ronú kàn wọ́n fún?
Ètò kí ló fẹ́ fi bathing soap ṣe àti washing soap ṣé ṣọ́ṣẹ́ tán ni?
Ẹ mọ̀ ni, iṣẹ́ kò sí sandy fan níbẹ̀. Ẹ wo dáadáa sandy fan wà níbẹ̀.
Umbrella, mọ́mì, umbrella.
Ẹ̀hẹ̀, ẹ̀ lẹ́yìn lẹ fẹ́ ibo.
Bí yẹn kéré, èwo ni tíṣu 200 kìíní kọ̀tán kan sí kẹ̀.
Irọ́, ó dẹ̀ pé wọ́n ti kò tó yẹn mọ́. Ife sandy fan kí ló fẹ́ fi ṣe?
Táyà mọ́tò.
Papa, biko, ịma na ihe anyị na-eme ọ dịrọkwa mma. Ṣé fẹ́ pọkọ mi ni? Ẹ dẹ̀ pariwo máa ràn lọ́wọ́, máa ràn lọ́wọ́, ṣé irú ìrànlọ́wọ́ tẹ fẹ́ ṣe fọ́kọ mi lélẹ̀? Answer me, ìjọkọ̀ gbọ́ ọ̀sọ̀. Ṣé fẹ́ kó sálọ ni?
Ṣé mo rọ ọ̀rọ̀ Kọ́lápọ̀ lé ọwọ́ ni? Ṣé mo rọ lọ́wọ́ ni? Ẹ lọ mọ́ sọ ọmọbìnrin lọ́wọ́ Kọ́lápọ̀ kò tọ́ mu wá. Owó kékeré mọ́ gbà náwó èsì kejì. Mo ń ràn lọ́wọ́ ni. Má dẹ̀ ràn lọ́wọ́ débi àmì. Nítorí pé kí ni ọmọlúwàbí èèyàn ni. Bó ṣe wà yẹn Kọ́lápọ̀, owó wà náwó ẹ̀. Wọ́n kí ni àwọn ọ̀rọ̀ òṣìwọ́ lọ́bìnrin sí ń sọ lẹ́nu tó ń dùn lẹ́nu ẹ̀? Ìwọ ti gbàgbé pé ìwọ ní ẹ̀kọ́ bí mi ni. Ṣé ọmọ tẹ́lẹ̀ ọlọ́pọ̀ fún Kọ́lápọ̀ ni? Ó mọ iye wàhálà tí mo ṣe, owó tí mo ná lé yẹ lórí kó tó di pé mo fẹ́ ìyá ẹ ó bí fún mi. So màá wá ìwọ ọmọ àtàrí ọlọ́pọ̀ fún Kọ́lápọ̀. Nítorí tí ẹ mọ́ ṣe jà, it's because of you.
Papa,
Ṣé yẹ?
Papa, chere godu. Achọrọ m ịjụ gị ajụjụ. Ẹ bá ti gba gbogbo owó ọwọ́ ẹ̀tọ́ ń sìn, ẹ jọ tó bá ti wá fẹ́ mi sílé, ibo ló ti fẹ́ rówó tó bá fi tọ́jú mi? Ẹ dá mi lóhùn.
Nǹkan tó bá òun tó máa fi bú ẹ torí mo mọ̀ pé owó wà náwó ẹ.
Papa, papa, tí ọkọ mi bá sá lọ, èmi ò lè bí ọmọ àlè o. Ṣé ń gbọ́? Torí gbogbo ilé ìtọ́ ìgbòho lọ́wọ́ tẹ́ tó bá lọ sá lọ pẹ́rẹ́, ilé ìmú wa kúkọ wa. Ìtumọ̀ ọ̀dìpọ̀ too much, àtẹ́wọ̀pọ̀ àbí torí ìgbìyà, ọdún nìyí, ọmọ mi lọ rẹ̀
Èmi ló gbé. Hey! Can you see this little rat? You are talking to me like this. Anọ ma fear. Ewu ọmọ tẹ mo bí tí mo ti torí ẹ tí mo ń jà tó mọ̀ pé ọ̀rẹ́ mọ̀ ṣe fún ọ̀hún. Èyí kò wọ́n máa rí ìyáláyé èyí kan tó máa Gẹ̀ẹ́sì ìwé káyà mi mọ́lẹ̀. Èmi máa tó lọ Gẹ̀ẹ́sì káwọn mọ́lẹ̀ ni. Obìnrin ṣe if you like make you no give you money. Má gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀.
Ó sànjú ká rohun gbogbo dájú ká tó ṣe é.
Just dey disturb me.
Ó sànjú ká rohun gbogbo dájú yeye ká tó ṣe é. Nítorí nígbà tá a bá ṣe tán tó dá pọ́n, ìka àbámọ̀ la ó máa gé jẹ. Yeye. Prevention is better than cure o. Prevention is better than cure o. Àwérò ń gbogbo Kó tó ṣe kó má bá ti ká àbámọ̀ bẹnu. Torí pé òun àfoníṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ́lá. Kò sóhun tá a ṣe lónìí tó gbé. Ìwà wa, ìṣe wa ńlá ó fi dá wa lẹ́jọ́ bó bá yá. Ìwà wa, ìṣe wa ńlá ó fi dá wa lẹ́jọ́. Ó sànjú ká rohun gbogbo dájú ká tó ṣe é. Ó sànjú ká rohun gbogbo dájú yeye ká tó ṣe é.
Fọ́ọ̀mù yìí
Nítorí nígbà tá a bá ṣe é.
Okay.
wọ́n ti sign everything ti wà okay. Gbogbo ibi tẹ́ ní kí guarantor mi append signature wọn sí, gbogbo ẹ̀ ti wà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wá bá mi ṣiṣẹ́ lé lórí kó lè yá kíákíá torí mo ní ìdówó yẹn kíákíá sir.
Madam, kò sí wàhálà.
Okay sir.
So in as much tẹ́ ti mú guarantors form yín wá tó ti ready. Èmi náà mo wá promise yín màá bá yín pressurize wọn. Wọ́n á tètè fún yín lówó yẹn. But ẹ̀bẹ̀ kan ni màá fẹ́ bẹ̀ yín.
Kí nìyẹn sir?
Ṣé rí date tí ẹ sọ pé ẹ fẹ́ return owó yìí? Ẹ má jẹ́ kó kọjá date yẹn o. Ẹ̀yin náà mọ̀rọ̀ àwa tá à ń yáyàn lówó báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Then ẹ dẹ̀ rántí pé gbogbo ọjà ṣọ́ọ̀pù yín lẹ fi dúró gẹ́gẹ́ bí collateral.
Ah, ẹ wo, Ọlọ́run ní jẹ́ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Gbogbo ipá àtagbára ta bá ní láti lè fi dá padà lásìkò tá la máa dá padà, Ọlọ́run máa jẹ́ ká rí dá padà.
I hope so. Ṣé mọ̀ pé kọ́rọ̀ ṣọ́ọ̀pù yín má lọ padà di korofo o.
Ẹ má ti ìjà lọ́bẹ̀ yẹn, Ọlọ́run máa jẹ́ ká tètè rí dá padà ní lásìkò tá a máa dá padà.
Okay. Ó dàbí pé ẹ ya passport the other time now.
Ẹ gbogbo information mi náà ti wà lọ́wọ́ yín.
Okay.
Tó bá tún ní nǹkan tó kù tẹ́ fẹ́ sọ fún mi, màá provide ẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀.
Yeah, Kọ́lápọ̀, kí ló ló fẹ́ rí mi fún? Dọ́lápọ̀,
Sir,
you seem lost. What's going on?
mi láti bother yín, sir. But mo ní dilemma kékeré kan ni, sir. Ṣé sir, mo wà into real estate náà. Yeah, so mo máa ń ṣe àwọn little project kan. So unfortunately, lórí ilé tí mo ń ṣe lọ́wọ́, mo get stuck on cash. So mo á ní bí i 500,000 kí n lè fáwọn workers kó máa báṣẹ́ lọ kí nǹkan tó lọ bàjẹ́ fún mi. Ọlọ́run má jẹ́ kí nǹkan bàjẹ́. Mo á wò pé ní gbogbo àwọn tí mo mọ̀ náà, ẹ̀yin nìkan ni mo close mọ́ tí mo lè wá bá pé kẹ́ look out fún mi.
So you mean, as a manager of this hotel, you are also into property?
Ah, yes sir, mo máa ń ṣe ní side business ni, sir.
Wow. Wow. Nice one.
Thank you, sir.
Nice one. Ah, ó surprised me, sha. See, I always love when a young guy like you know how to do business. So, ṣé yẹn ló wá ń ro èló ló powó yẹn náà?
500,000, sir.
500,000 naira.
Yeah, mo dẹ̀ máa dá padà on time, sir. Kí n kàn sáré fi ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe ni.
Anyway, 500,000 ṣe nǹkan tí ó pọ̀ jù. Before I can even borrow you more than that. But the truth is that one of we the military people, we work hard before we get our money.
Yes, sir.
So nǹkan tó kàn máa ṣe fún mi ni pé you get me one guarantor and another person that is very close to you as a witness. You don't understand? To buy the get àwọn yẹn, don't worry. I'll give you the money. But there is one little problem about me. Tó bá yẹ kó sanwó yẹn as at when due, tó bá san, I promise you, you know what I can do.
Mi lè ṣe bẹ́ẹ̀, sir. No, mo lè ṣe bẹ́ẹ̀. Tí bá ṣe ń mature báyìí, máa make sure pé owó yín mọ́.
I'm not scared. And I got to encourage you. No wahala, just provide what I ask you to do. So torí bẹ́ẹ̀ ṣe wá dọ̀ tó ṣe báyìí, ó ti mọ̀ mí tipẹ́tipẹ́ náà, you know me tell.
Ẹ ṣé gan, sir. Mi ò fẹ́ disturb yín náà ni, sir.
Ah, no, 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 a ti wà pẹ̀lú àwa jù yẹn lọ.
Ẹ ṣé gan, sir.
Sister, why are you crying? What is the matter? Remember, it's just 2 weeks to your wedding. You're supposed to be happy and rejoicing. Please tell me, what's the issue? I ain't seen you in this mood. Please, what's the matter?
Why would I cry? Just look at what Papa is doing over my wedding. Ogini ka mme Papa? Ochoka di mgbe ọsọ. No, just imagine. Doesn't want him to run away. And I personally begged Papa to be considerate. But no, Lekwanuya, Lenum no. He kept increasing the list. Today he will bring another list. Tomorrow he will bring another list.
Chọka di m gba ọsọ biko. Kedu ihe mere papa? Mi achọrọkwa m biko, achọrọkwa m.
Mba, mba, mba. Sister, but he get blame on Pao. He get blame and he's really trying. And remember, it's against our tradition for one to get pregnant before marriage. Don't forget that. Besides, Papa has been trying. He has been doing all he could to make sure that the marriage, that the list is not that high. He has really cut all the things he needed to cut. Please don't blame him.
You know, I don't blame you at all. I don't blame you. But I know someday you get to this point. And Papa will do the same thing to you. Then you realize that our father is wicked. Papa jọkwa njọ. Ọ jọkwa njọ bụrụ ọkwa ezigbote mmadụ. Amaghị ihe bụ n'ihe nke a.
Sister, Ama, I know. But don't forget that marriage is just once in a lifetime. You have to cheer up. Just cheer up, eh? He will do it.
Ama m ihe papa m jọ ka mee.
He will still come and pay your bride price.
Ama m ihe ọ chọrọ mme.
Eh, ekwaliwe biko, eh?
Anụgo m.
Kọ́lápọ̀ ga-abịa, ọ ga-akwụ ụgwọ ahụ.
Ó sànjú ká rohun gbogbo dájú ká tó ṣe é. Ó sànjú ká rohun gbogbo dájú yeye ká tó ṣe é. Nítorí nígbà tá a bá ṣe é tán tó dapọ́n, ìka àbámọ̀ la ó máa gé jẹ. Yeye. Prevention is better than cure o. Prevention is better than cure o. Àwérò ń gbogbo dájú kó tó ṣe kó má bá ti ká àbámọ̀ bẹnu. Torí pé òun àfoníṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ́lá. Kò sóhun tá a ṣe lónìí tó gbé. Ìwà wa, ìṣe wa ńlá ó fi dá wa lẹ́jọ́ bó bá yá. Ìwà wa, ìṣe wa ńlá ó fi dá wa lẹ́jọ́. Ọ̀pẹ òyìnbó fi dúdú ṣẹwà, ṣùgbọ́n ègún ara ẹ̀ lélẹ́rìíwó. Ọ̀pẹ òyìnbó fi dídùn ṣẹwà, ṣùgbọ́n ègún ara ẹ̀ lélẹ́rìíwó. Ìwà wa, ìṣe wa ńlá ó fi dá wa lẹ́jọ́ bó báyà.
Kọ́lápọ̀, jẹ́ kí n mọ opportunity fi sọ fún ẹ pé o ṣe. Pẹ̀lú gbogbo pressure tí daddy mi fún ẹ, you still went ahead and paid everything he asked for. Thank you so much. God bless you.
You're welcome. Ọlọ́run kọ́ ẹ ṣe.
Shut up there. What do you mean? I no fear. You think say we Igbo, you think say we be like una Yoruba wey dey do low cost wedding?
Ọ̀dẹ̀ màlélẹ̀ kẹ́. Who dey do low cost wedding? Ọmọ ìta fi ṣe wedding lẹ Yorùbá ni. Tó pé àwọn kì í ní àwọn èèyàn lára ni o. Ẹ̀yin yìí bó tẹ pé ẹ máa fẹ́ ọmọ tán, ẹ máa wá wọlé tán, ẹ máa wá broke. Yàwó yà máa kiri wúgú kiri títì. No, àwọn ọ̀nà ayé lára o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wò, ṣe rí gbogbo ìtẹ̀ ìsọ yẹn kan ló bá èmi. Ọ̀rọ̀ máníjà yẹn mà ní kókó ń sìn. Báwo ni mo ṣe fẹ́ rí salary mi gbà? It's too much now.
Oh, na your money dey pay you abi?
Ah!
Una no hear say him collect money for captain hand and he never return am. And if he no return the money, all of una wey dey here don die.
Who go die? Ẹni tí ò jẹ gbèlè kú gbì, òun ló gbowó lọ́wọ́ captain dẹ̀ ní kó dá padà. Ẹ ṣé tí ò bá fẹ́ ọmọ yẹn gan, ṣó máa kú ni? Ẹ àbí ó ṣàṣìlóyún kó lọ bí sílé wọn náà.
He go die. Ah, because na taboo for our land to impregnate woman before wedding.
Ó yẹ kó bẹ̀rù ikú. Gbogbo ìgbà tó mú ẹ̀yìn tó ń fọ yín jẹ, tó fọ yín jẹ wá sọ́kò, kò mọ̀ pé òun máa lọ fọmọ Ìgbò kan lóyún. Tó wá bẹ̀rù, ó gbọ́dọ̀ lọ yá oko fi ṣe wedding. Ó kúrú rọ̀ wá yìí ńlẹ̀, kò dẹrù kọ wá.
Ẹ mi ò lẹ́kẹ̀ẹ́, bó ló wà náwó sí, ó àwọn olófọ́ lẹ́nu.
Hey, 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 enough of all this. Me, I get better thing.
Ta ló wà níbẹ̀?
Èwo ni orí wọn lẹ̀ kí ní kò dẹ̀ ṣe
Ẹ ṣé kò fọ yín lẹ́nu ni? Ṣé kò fọ yín lẹ́nu?
Ó ṣàrí ẹ kó má fọ ẹ lẹ́nu, mo gbà kó fọ mi lẹ́nu, mo yẹn jọ ẹ.
Welcome, sir.
Yeah. Well done. Kọ́lápọ̀.
Sir.
Ó Ìwọ ni mo wá rí.
Ṣé kò sí sá?
Ẹ kọ́mọ́ bá àṣẹ mọ́ ṣe wá. Lára àwọn responsibility tó jẹ́ kó ṣe tí mo rántí sọ fún ẹ, mo wá mo ní kí wọ́n sọ fún ẹ.
Okay.
Ọmọ àbúrò ìyàwó ẹ.
Sure, okay.
She's fine.
Okay.
Mo fẹ́ jẹ́ kó wá máa gbé pẹ̀lú yín bí. Ọ máa gbé pẹ̀lú ẹ, ọ máa raṣọ fún, ọ máa ràn lọ léèwé.
Ẹ má bínú sá. Ṣé wọ́n lé ń lé ni?
Kọ́nàpọ̀, kì í ṣe pé kò níbi tó fi gbé. Àwọn ojúṣe ẹ tó jẹ́ kó ṣe ní, ó lè má yé débẹ̀, ṣé ó yé? Torí ẹ̀ mo ṣe ní kí n wá fúnra mi sọ fún ẹ.
Oh, that's generous of you, sir. Okay, ẹ fẹ́ pé tí àwọn mi bá bímọ, pé kó wá máa help ìyàwó mi, àbí? So ọmọ mama lọ school.
Not like that. A ó gbọ́ Yorùbá tí mo ń sọ fún ẹ ni. Ǹjẹ́ o lọ bẹ̀rẹ̀ gbogbo ilé mo rí ẹ pẹ̀lú àwọn nǹkan báyìí náwó ẹ̀. Ọ má ṣe mí gbọ́ ọ, kọ́nàpọ̀ má ṣe mí gbọ́ ọ. Mo sọ wípé ojúṣe ẹ, ètò ẹ tó jẹ́ kó máa ṣe ni ọ máa wá bí ọ máa gbé pẹ̀lú yín ń bí, ọ máa raṣọ fún, ọ máa fò lóúnjẹ, wọ́n tó fò owó sọ àpọ̀, ọ máa gbé bí títí tó máa fi wọ private university. Ṣó yé?
So, yeah, she's going to come to my house. So I'm going to.
What? What? Kí ló dé? Somebody is talking to you. Kọ́nàpọ̀.
Sir.
How you come? The thing just come.
Kí ni jẹ́ mi bí báyìí?
Máa ń lọ, mo mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́. Àbí mo mọ̀ ẹ́, ọkọ̀rọ̀ sí mi lẹ́nu rí láti ọdún tí mo ti mọ̀ ẹ́. Wọ́n ọmọ ní kọ̀rọ̀ sí lẹ́nu.
I mean,
Mo mọ̀ pé lérè ló ti jáde ẹ̀. Inú gbogbo Yorùbá tí mo mọ̀, ìwọ nìkan ló mọ Yorùbá lórí ilẹ̀ tí mo mọ̀. Kọ́nàpọ̀.
very ó ti yé mi, sir.
Èèyàn gidi ni ẹ ọ, ṣó yẹ ọmọ apẹ fún tó ní ẹ. Ìkọ́kọ̀ ò ní ṣe fún ọ, kò ní ṣe fẹ́mi náà, ṣó yẹ.
Màá gba ọmọ àbúrò ìyàwó mi náà sílé, màá fún nílé, màá rán lọ school, private school, tí ó máa fi fẹ́ ọkọ, àbí?
Yes. No, ìwọ máa wọrẹ fi yẹn lẹ̀, ìgbà tó bá máa fi fọ́kọ̀ èmi máa mú kúrò.
Ó sànjú ká rohun gbogbo dájú ká tó ṣe.
Òtútù gbèsè yìí Ọlọ́run má jẹ́ kó pa mí. Òtútù gbèsè yìí Ọlọ́run má jẹ́ kó pa mí o.
Màámi. Màámi. Ó yẹ dìde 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 dìde, ẹ pẹ̀lẹ́.
Òtútù mú mi, òtútù mú mi, òtútù gbèsè yìí o.
Òtútù. Ẹ dìde jàre, òtútù gbèsè wo ló mú yóò yẹ dìde jókòó. Ẹ pẹ̀lẹ́. Wọ́n ló sọ fún yín kó òtútù gbèsè ló mú yín.
Ó ti fẹ́ fún mi lápá tẹ́sán.
Pẹ̀lú bí fáwọn ṣe wà ọ̀nà òtútù tún mú yín. Òtútù gbèsè kọ́ ló ń mú yín. Result test tẹ́ ṣe lọ́sítítì ti jáde. Dókítà dẹ̀ jẹ́ kó yé wa wípé malaria wà lára yín. Ó yẹ gbà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Èyí tẹ́ mu yẹn náà tó. Ẹ pẹ̀lẹ́.
Ṣáwọn onígbèsè yẹn ò wálé lánàá, wọn ò wálé lẹ́ẹ̀kan tí mo sùn.
Onígbèsè kankan ò wálé. A ní kẹ́ fira yín lọ́kàn balẹ̀, mi tó bá wà láyé mà ló ń san gbèsè. Ní kẹ́ fira yín lọ́kàn balẹ̀.
Ah, kí ló dé? Ó ṣe wedding ní òtí ẹ̀ invite me, talk less of kò sọ fún mi.
Sir, kò ṣe kí mo ṣe wedding náà bẹ́ẹ̀ yẹn. Mo kàn ṣe nǹkan kékeré pé kí èmi àti family ìyàwó mi pé ká kàn pàdé ní kò jù bẹ́ẹ̀ lọ, sir. Torí ẹ̀ ni mi ṣe sọ fún yín.
Oh, well, that's nice. Congratulations.
Ẹ ṣé, sir.
And Yorùbá sọ̀rọ̀ wọ́n ní pé tíṣu ẹni bàtà, a máa ń fọwọ́ bò jẹ ni.
Bẹ́ẹ̀ ni, sir.
So, what about your property business?
Ìyẹn náà lọ fine. Mo ti bá àwọn kan débi kan, so very soon ìyẹn náà máa clear.
Oh, nice one. You know I always love you. You always hustle, and that's good.
Thank you, sir.
Mm? No, mi létí náà bí owó mi, I mean, the money I borrowed you. Bí ọjọ́ mélòó kò tó máa dá padà fún mi yẹn náà?
Bí ìgbà tí mo wò last, bí around 10, some 10 days.
Oh, 10 days.
Bẹ́ẹ̀ni, sir.
Mm? I'm very sure you won't disappoint me.
No, me can disappoint, sir.
Are you sure?
Yes.
Mo fẹ́ kó fi date yẹn sọ́kàn dáadáa. You know I don't joke with my money. Ó dẹ̀ mọ báyìí jọ jẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
Once more, I wish you best of luck.
Mo lè máa lọ síbi iṣẹ́.
Of course, of course. Hopefully. Nice one.
Ẹ wo ẹ fi mí lẹ̀ lè wá pa mí. Kí ló dé na by force.
Ah, ah, Àǹtí Dérayọ̀. Látọjọ́ tí mo fẹ́ kan Ìbò, ẹ ò fẹ́ sọ Ìbò àtọ̀làtọ̀.
Ah, orí bí Yorùbá tiẹ̀ yẹn bó ṣe smooth lẹ́nu tiẹ̀ gan. Ẹ ó fine gan lẹ́nu ẹ aláràkà.
Látàjọ́. Ẹ wò ẹ̀yin náà, ṣé ẹ̀yin náà lè sọ Ìbò? Ẹ ṣèbí èmi náà mo sọ Ìbò tí mò ń sọ Yorùbá yìí báyìí. Ẹ lè sọ Ìbò náà.
Ẹ ìwọ ń sọ Yorùbá nítorí pé wọ́n ń gbélé Yorùbá. Ẹ jọ ṣé mi lọ lu yín ni.
Ebere biko, ama m ihe ọ na-akọ, ịma na onye ofe mmanụ.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ẹni kíni?
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ṣé pẹ̀lú gbọ́ wa?
Ẹ wò ẹ mo tiẹ̀ Yorùbá yín báyìí. Mo sí nìkan ló wà lé mi lọ ni mo fẹ́ lọ bá wọn.
Ire o.
Nẹ́kàn. Kí ló ṣẹlẹ̀? Kò fẹ́ kí n lọ ni, kò fẹ́ kí n lọ ni. Ó dàbí ò lọ́mọ́ mo ti jókòó. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sit down. Relax, relax. Ó yá, kàrí àkàrí. Kí ló ṣẹlẹ̀? Ta ló máa pè báyìí? Come here now.
Ó sùn ní kí ló ṣe?
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹni kò sí ọkọ̀.
Ṣorí, mo kàn ń rò pé pẹ̀lú gbogbo ìfẹ́ tó ní sí mi, mo dẹ̀ ti try your possible best láti show pé o love me. Kò dẹ̀ ní dá kí n máa fi nǹkan pamọ́ fún ẹ. That's why mo fẹ́ sọ. Sórí gbogbo mo kàn rò gbogbo wàhálà tó ti ń go through láti jọjọ́ yìí pẹ̀lú pressure tí popsi mi ń fún ẹ. Imagine mọ̀mísí ẹ̀ ń sìn wọ́n sick lórí ọ̀rọ̀ yìí náà ni. Àbúrò ẹ̀ ojoojúmọ́ ni àwọn èèyàn máa ń lé kiri torí gbèsè. Ìwọ náà ojoojúmọ́ sójà léni sójà lọ́la. Wọ́n wàhálà yẹn ti pọ̀ jù. Lọ́jọ́ sí popsi mi tún gbé àbúrò mi wá, òun náà wá ń bá wa gbé. Mo ṣàmọye tó san fún school fees ẹ̀. Wọ́n wàhálà yìí ti ń pọ̀ jù fún wọn nìkan. Torí ẹ̀ mo ṣe rò pé the best solution ni kí n ṣẹ́yún.
Ah, what kind of talk is that?
Oyún.
No, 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 don't do that. Nítorí kíni? Ṣé wọ́n ló ní ṣe bí mi mò ń gbé gbogbo ẹ̀? Mi complain náà, Ọlọ́run á ṣe, Ọlọ́run ló ń fi ọ̀lọ́mọ, Ọlọ́run ló máa fún ọ̀lọ́wọ́ tó máa fi tọ́. Ẹ̀ àwọn sójà tí mo lọ ń bá bó ṣe ń sọ̀rọ̀, ṣé tó ń bá ní sọ fẹ́ yá mi ni? Ọlọ́run tó ló rán mi sí wọn, ìpè kan wà ń bẹ̀, kan ní lọ́wọ́ kí n tó wá. So that's why they gave it to me. Don't worry about that, alright? Má sọ, má bá mi sọ̀rọ̀ iṣẹ́ yín ọkàn, Ọlọ́run á ṣe.
Actually kò tẹ́ ẹ̀ ṣe pé mo fẹ́ ṣe oyún yẹn náà.
Okay, then don't think about it.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti ṣẹ́ oyún.
Ah. Ó ṣe kí ni?
Mo ti ṣẹ́ oyún torí ẹ̀ mo ṣe dákú ní ọjọ́ yẹn tí èmi àti àbúrò mi àti àbúrò ẹ̀ fi ń sọ̀rọ̀ ní sitting room.
Ó ṣe kí ni? Ṣé oyún tẹ́ fi dèmí mọ́lẹ̀ ló ẹ́? Mo fẹ́ kọ́lé fún abẹ́ ẹ̀ tán. Mo ta bo property mi, mo yá owó. Mo tún di ẹrú fún lọ́yọ̀ ní ìwà nítorí ọmọ fi dèmí mọ́lẹ̀.
Dezie sama ọjà láwùlọ. N ó fi ẹ̀sìn kóòtù Ọlọ́run. Ìwọ lágbára lè ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni tìrí kò sẹ́ni tó mọ̀.